Inna lillahi wa inna ilaihi raji'un. Kai. Ba sojojin sun yi ta gaba ba? Kai. Barayi ne fa a nan suka tare mu. A nan cikin Abuja jama'a. A cikin Abuja.
ALF Yorùbá TV.
Ẹja máa bá bọ̀ nígbà ó ṣe pẹ́ni tó bá a lọ òun náà ni ó bá dé, àwọn ò ní bá a kú láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mọ́ ń bọ̀ padà láti ṣẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lórí fídíò tá a fi wọlé òun. Ẹja wo kókó inú ìròyìn náà ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àwọn ò lè fẹ̀mí ara wa wéwu. Àwọn àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Kwara ti gbé àgádágodo ńlá ti ọ́fíìsì wọn pa látàrí ìjínigbé gbogbogbà tó ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún tán ṣe bẹ́ẹ̀ jí gbé ní ìpínlẹ̀ Katsina. Ìpínlẹ̀ Katsina náà ni mo sì wà mí tí ìyọ̀sẹ̀ o. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà dènà ìkọlù àwọn báńdíìtì lẹ́yìn tán ṣekú pa ènìyàn méjì ní ìpínlẹ̀ ọ̀hún náà bá ṣe bẹ́ẹ̀ lé wọn wọgbó lọ. Ẹgbẹ́ òṣèlú PDP ti kú fífín, kódà wọ́n ti gbókùú rẹ̀ sin o. Dino Melaye ló sọ àlàyé ọ̀rọ̀ yìí. Ó di ìpínlẹ̀ Niger níbi táwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbógun ti àwọn adigunjalè èyí tán dáwọn ènìyàn lọ́nà lójú òpópónà márosẹ̀ Àbújá sí Kaduna. Adìyẹ máa ti ń jẹ ìfun ara wọn báyìí o. Àwọn Fúlàní darandaran kan náà ṣekú pa ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní nílùú Ìlọ́fà tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ìpínlẹ̀ Èkó ti fẹ́ kọ sísọ báyìí pẹ̀lú bí omi ṣe ṣe bẹ́ẹ̀ gba ojú òpópónà máwọn ọlọ́kọ̀ lọ́wọ́ ní àwọn àyè kan ní ìpínlẹ̀ Èkó. Jákúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV. Ibẹ̀ náà láti ṣe bẹ́ẹ̀ dábí ẹdun tá a ti ń rọ̀ bí òwe lábala ìròyìn tá a ṣe bẹ́ẹ̀ tá a yàn láàyò. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn rèé, ẹja mọ́ bá bọ̀. Àwọn ò lè fẹ̀mí ara wa wéwu bíi tí wù kó mọ o. Àwọn àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Kwara náà ti gbé àgádágodo ńlá ti ọ́fíìsì wọn pa látàrí ìjínigbé gbogbogbà tó ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ọ̀kan lára àwọn àjọ elétò ìdìbò ti ìpínlẹ̀ Kwara èyí tó ní kàn fi orúkọ bo òun láṣìírí tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lábẹ́ aṣọ, ó ní àwọn àjọ elétò ìdìbò ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Pátìgì àti Èdú ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ forí okòó sọ̀ọ́dúnrún tó sì ti gbé àgádágodo ńlá ti ọ́fíìsì wọn pa. Ǹjẹ́ kí ló fa eléyìí? Ó ní ẹ̀sùn tí wọ́n fi kan ìjọba ìpínlẹ̀ Kwara lórí bí ó ṣe ṣe bẹ́ẹ̀ wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara nípa ìjínigbé àti pànìyàn tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà tí wọ́n mọ̀ ṣe àlàyé, wọ́n sọ dímọ̀ wípé odidi ìlú kan tó pè ní Ládé ní ìjọba ìbílẹ̀ Pátìgì ó ní ó ti tú pátápátá porongodo báyìí. Bẹ́ẹ̀ náà sì ṣe náà lẹ́ pé àwọn ò lè fi ẹ̀mí ara àwọn wéwu torí pé àwọn olùgbénu ìlú wọ́n ti ń ṣe ìkìlọ̀ fáwọn pé ẹ má mà padà wá mọ̀, torí wípé àwọn náà ronú àwọn jinlẹ̀ ló ṣeé ṣe kí àwọn ènìyàn ọ̀hún kí wọ́n ti ní ìròyìn lọ́wọ́ lábala ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìjọba ìbílẹ̀ méjèèjì. Wọ́n tún ṣe ní àlàyé pé kẹ́ ẹ tún máa wò ó, ẹni tó jẹ́ alága fún àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Kwara òun náà máa ti ṣe ní àlàyé fáwọn pé ẹ ṣọ́ra yín, ẹ ya ikọ̀ ojú ni alákànfin sọrí, torí ẹni tán bá ṣe bẹ́ẹ̀ tán jí gbé kò sí owó kankan táwọn lè kó kalẹ̀ o gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ kó ní kálukú kó ṣe bẹ́ẹ̀ ya ikọ̀ ojú ni alákànfin sọrí. Wọn ní nígbà tí kìlọ̀ ti ń wá lọ́tún àtòsí yìí kí wá làwọn yóò wá ṣe ju kí àwọn gbé àgádágodo ńlá ti ẹnu iléeṣẹ́ àjọ elétò ìdìbò níjọba ìbílẹ̀ Pátìgì àti Èédú lásìkò tá a wà lọ́wọ́ báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún tán jí gbé ní ìpínlẹ̀ Katsina. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Fansan Yamma náà tó ti ṣe àṣeyọrí ní ìpínlẹ̀ Katsina pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ajínigbé. Ìtàn ní ìkọlù méjèèjì, ìtàn ní ìkọlù náà ó wáyé láàrin àwọn méjèèjì ní ọjọ́ keje oṣù kẹsàn-án Ọdún tí a wà yìí ní abúlé tó pè ní Gidankwairo ní ìjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ti jí ènìyàn márùn-ún tí wọ́n ti jí wọn gbé. Nígbà tí ìròyìn náà sì dé ti gba àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, wọ́n jọ ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Wọn rọ̀jò ìbọn léra wọn lórí. Níṣẹ́ ni ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló dùn àwọn ènìyàn náà lára dáadáa, èyí tí wọ́n ní wọ́n pa àwọn ènìyàn márààrún, wọ́n pa wọ́n tì síbi tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dè wọ́n mọ́, tó fi àyè sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn márààrún. Ṣé bó ṣe wá lè wù kójú ọ̀run funfun tó àárí dúdú kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Níṣẹ́ náà ní lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti fìjìláńtì ó faragba ọta ìbọn tó sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tán ní gbogbo akitiyan dókítà òun ló já sí pàbó látàrí pé aṣọ òbọmọyẹ mọ́, ọmọ yẹn sì padà ṣe bẹ́ẹ̀ rìn ìhòòhò ọjà. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Katsina ni mo ti wà tí mi tí ìyọsẹ̀ báyìí. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti dènà ìkọlù àwọn báńdíìtì lẹ́yìn tá a ṣekú pa ènìyàn méjì ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìkọlù eléyìí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé pẹ̀lú bá ṣe ní àwọn oníṣẹ́ láabi tí gbàgbọ́ wà pé wọ́n jẹ́ Fúlàní darandaran, ó ní wọ́n ṣe ìkọlù sí abúlé tó pè ní ti Babangida àti abúlé tó pè ní Madugu ní ìjọba ìbílẹ̀ Dutsinma ní ìpínlẹ̀ Katsina. Nígbà tí ìkọlù náà tó ń lọ lọ́wọ́ náà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó jẹ́ ti ọlọ́pàá àti fìjìláńtẹ wọ́n pè fún àtìlẹ́yìn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, táwọn náà sì tètè pa kìtìmọ́lẹ̀ lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé Zagazola Makama, wọ́n ní wọ́n rọ̀jò ìbọn lé ara wọn lórí, wọ́n sì lé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ inú igbó lọ tèfètèfè. Ìtàn ní abúlé tó pè ní Sabongarin Safana ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n mórí lé, àmọ́ wọ́n ṣekú pa ènìyàn méjì. Àwọn méjèèjì tí wọ́n ṣekú pa ọ̀hún, Shamsu Sani ẹni ọdún 25 àti Abdulrasheed Rabe ẹni ọdún 25 bákan náà, èyí tí wọ́n ní àwọn mọ̀lẹ́bí wọn wọ́n ti ṣe bẹ́ẹ̀ sí wọ́n nílànà ẹ̀sìn náà. Ẹ jẹ́ ń fi omi òṣèlú kí n fi làálàá ní báyìí. Ẹgbẹ́ òṣèlú PDP ti kú fínfín, kódà wọ́n ti gbókùú wọn sin o. Dino Melaye òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Sẹ́nitọ̀ tẹ́lẹ̀ tó ṣojú ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Kogi, Dino Melaye, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ lójú mọ́bàwòrán Arise TV lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ kẹjọ inú oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí. Nínú àlàyé tí ń ṣe lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé ṣé ká má parọ́ tanra wa sẹ́rí ẹgbẹ́ òṣèlú PDP èyí tí wọ́n ń pariwo yìí, ẹgbẹ́ náà mà ti ṣe bẹ́ẹ̀, ó ti kú, kódà wọ́n ti gbé òkú ẹgbẹ́ ọ̀hún, wọ́n ti gbé sin. Ẹni tó sì wá ń da àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ darí ẹgbẹ́ náà ó ní ẹgbẹ́ òṣèlú APC lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bó tó ṣe tẹ̀síwájú nínú àlàyé, ó ní wọ́n ti ta ẹgbẹ́ òṣèlú PDP, kò sì dóun lójú wípé wọ́n gba owó tán fi tà á gan. Kódà ó tún ní kò dáhùn lójú wípé wọ́n gba ìwé ẹ̀rí májẹ́mìíṣó pàtà ẹgbẹ́ òṣèlú PDP síta. Ṣé kí n má fọ̀rọ̀ gùn àyànfẹ́, ó lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún ó ti di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé ẹgbẹ́ òṣèlú APC onítúkọ̀ ẹgbẹ́ òṣèlú PDP. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn fídíò ọ̀hún.
Is no dead can rise again. And I want to tell you that whatever you are seeing is makeshift.
In PDP?
The dead is dead. We can only advertise the obituary.
You're not saying PDP is dead. I mean, is that what you're saying?
Dead and buried. PDP was sold. And I'm not sure if they got the receipt of payment, but it was sold. And what you have now is APC-controlled PDP.
Why do you say that?
Because that is what it is.
How?
That is what it is.
How?
It is a party that is being controlled from the villa. I've said that in my last interview, that as far as we're concerned, it is the agents of the APC that control the PDP.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ síwájú lọ wò ó di ìpínlẹ̀ Niger níbi táwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣe bẹ́ẹ̀ gbógun ti àwọn adigunjalè èyí tán dá àwọn ènìyàn lọ́nà lójú òpópónà márosẹ̀ Àbújá sí Kaduna.
Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ní àná tí ń ṣe ọjọ́ kẹjọ inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 10 lẹ́kù ìṣẹ́jú 15 kólù ní ojú òpópónà Àbújá sí Kaduna ní ìtòsí abúlé tó pè ní Gauraka ní ìpínlẹ̀ Niger, ó ní wọ́n ní àwọn oníṣẹ́ láabi adigunjalè wọ́n gbégi dínà òpópónà márosẹ̀ ọ̀hún tó sì ń dá àwọn ọkọ̀ lọ́nà láti máa gba nǹkan ìní àti owó dúkìá lọ́wọ́ àwọn ènìyàn náà. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ti ìpínlẹ̀ Niger ni wọ́n ṣe bẹ́ẹ̀ pakítí mọ́lẹ̀ tí wọ́n sì lọ rèé ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún. Ní kété tán ni wọ́n rí àwọn ẹ̀ṣọ́ aláàbò tán bọ̀ náà làwọn adigunjalè ọ̀hún náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, èyí tó mú kí wọ́n láǹfààní láti sá lọ máwọn ènìyàn náà lọ́wọ́. Wọ́n pa gbogbo àwọn ẹrù tí wọ́n kó sí tí wọ́n ti jí kó ọ̀hún lọ́wọ́ àwọn ènìyàn, wọ́n pàtì tó sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ wọ inú igbó lọ. Èyí jẹ́ àṣeyọrí tí wọ́n dènà ní ojú òpópónà Àbújá sí Kaduna, èyí tí wọn ò jẹ́ kí àwọn oníṣẹ́ láabi adigunjalè náà kàn ní orí ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ọwọ́ wọn. Adìyẹ máa ń jẹ̀ fún ara wọn láwọ́ báyìí o. Àwọn Fúlàní darandaran náà ṣekú pa olórí àwọn Fúlàní inú ìlú Ìlọ́fà ní ìpínlẹ̀ Kwara. Agbègbè tó pè ní Gáà Orí Ẹ̀ta ní Ìlọ́fà, ìjọba ìbílẹ̀ Òkè Èrò ní ìpínlẹ̀ Kwara, wọn làwọn olùgbé agbègbè náà ti wà nínú ìbànújẹ́ àti ọ̀fọ̀ ńlá báyìí lẹ́yìn tí àwọn Fúlàní darandaran kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní, Alhaji Abdulaziz, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Múmínì, èyí tí wọ́n ní wọ́n ya bo ilé rẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní òru gànjọ́ ní ọjọ́ keje inú oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nínú àlàyé tí wọ́n fi léde síta níṣẹ́ náà ṣe náà lẹ̀ pé Bàbá Múmínì ọ̀hún olótí ń jà fitafita fún ètò ààbò àwọn olùgbé Ìlọ́fà látàrí pé wọ́n fi ẹ̀sùn kan àwọn Fúlàní darandaran páwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn olùgbé agbègbè ọ̀hún. Ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní yìí ó láwọn ò lọ́wọ́ nínú rẹ̀ o, àwọn yóò sì fi páńpẹ́ òfin mú àwọn alábọ̀dé tí bá ń bẹ láàrin àwọn Fúlàní tí wọ́n ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Kwara náà. Nínú ọ̀rọ̀ yìí òun ló wà tí wọ́n fi ní wọ́n ṣe ìkọlù sí i tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa kílẹ̀ tó ṣe bẹ́ẹ̀ kó tó mọ. Ìpínlẹ̀ Kwara ló ti wà nínú inúfu àyàfu láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn látàrí bí ìkọlù kọgbá bó ṣe ń wáyé láwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan bíi ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ìjọba ìbílẹ̀ Pátìgì, ìjọba ìbílẹ̀ Èdù àti ìjọba ìbílẹ̀ Òkè Èrò yìí níbi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti gbé ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ìtàfin máa ṣe bẹ́ẹ̀ gé ní pété fún ti àsìkò yìí ó ní ti omíyalé àgbàrá tó ń ya ṣọ́ọ̀bù ní ìpínlẹ̀ Èkó, èyí tó ti ṣe bẹ́ẹ̀ gba ojú òpópónà láwọn ààyè ibì kan lọ́wọ́ àwọn awakọ̀ àti àwọn ọlọ́kadà. Òjò àrọ̀rọ̀dá tó rọ̀ láti ọjọ́ keje inú oṣù kẹsàn-án mọ́júmọ́ ọjọ́ kẹjọ àti ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí láwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Èkó wọn ló ti gba ojú òpópónà máwọn ènìyàn náà lọ́wọ́. Ẹ̀ràn ti pa múròyìn kan wá lóòrọ̀ yìí níbi tá a ti ṣe ní àlẹ́ pé orí afárá Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó ní eléyìí ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ látún ti ṣe bẹ́ẹ̀ ṣàbápàdé ti Lagos Island, bẹ́ẹ̀ ni ti Maryland níbi tí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti ṣe bẹ́ẹ̀ gba ilé gboko lọ́wọ́ àwọn olùgbé agbègbè ọ̀hún, tọ́pọ̀lọpọ̀ sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti palẹ̀ ọjà wọn mọ́ kí omi ọ̀hún kó má bàa ṣe bẹ́ẹ̀ bà ọjà náà jẹ́. Ọlọ́wọ́ dánwó bá gbé fídíò rẹ̀ wọlé lápapọ̀ ní agbègbè mẹ́tẹ̀ẹ̀ta tá a dákọ̀ yìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ́mọ́gẹ́ fi lòní kọjá ìpéǹpéjú. Ìròyìn wo jù báyìí lọ fún ti àkókò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣé ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú fẹ́, ẹ kú àìbínú. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn wá àmọ́rírì òre. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ gbìyànjú o láti bá wa subscribe. Ẹ̀yin tẹ́ ti ṣe, ẹ kú àdúrótì, ẹ máa bá wa like, ẹ comment, ẹ share ní gbogbo ìgbà tó bá ti ń balẹ̀ lájẹ́ ò balẹ̀ bí eléyìí. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ ìmọ̀ wá ẹ̀yin náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀ fún tàkókò yìí.
This is the situation of Lagos Maryland right now. Maryland don full water, everywhere is filled up. You get? If you know you are going to Maryland today, abeg, make you know as you take dey waka o. Everywhere is filled up like this. Oh my God. If you know you are going anywhere, mostly people in Lagos, here is Maryland. Know your route, know where you are passing, because this place is already filled up. You can see this bike man now.
I swear to God.
You can't move, and this machine now, you have to work on it. So please guys, know where you are going today. Everywhere is filled up.
You go match tire.
ALF Yorùbá TV.